Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Ọba àjíkí, ọba àjíkẹ́, ọba àjígẹ̀, ọba àjíbọ, ọba tó dá oògùn, tó dá ewé àtegbò, ṣùgbọ́n tí òun fúnra ẹ̀, orúkọ ẹ̀ lásán ó jẹ́ ju ewé àtegbò lọ. Kábíyèsí Elédùmarè, ìbàfẹ́yìn yèyé, ìbàfẹ́yìn bàbá, ẹ̀yin yèyé tí ń mú kílé ayé rọmọ lọ́rùn. Mo gbà ládùúrà gbogbo abiyamọ tó ń gbọ́ mi, àmì tó ń jẹ́ ẹkún àṣálẹ́ wípé ìwọ ẹkún ẹ̀ kì í ṣèsín, ó dọjú alẹ́, irú àmì bẹ́ẹ̀ lágọ̀ọ́ ara yín, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, iná palẹ̀ wọn mọ́. Àmì bẹ́ẹ̀ ò ní dúró sára yín. Àmì ẹkún alẹ́ lórí ọmọ, lórí ara yín, by the time téèyàn ò bá lágbára láti ṣe nǹkan kan mọ́, by the time you can't go helter skelter, tó ti rẹ̀ ẹ́ sára, gbogbo ẹni tọ́mọ ẹ̀ kú nìkan kọ́ ló sunkún alẹ́ lórí ọmọ. Ẹni tó yẹ kí ọmọ dìde kọ́mọ ràn lọ́wọ́, tọ́mọ ràn lọ́wọ́ náà, ẹkún alẹ́ ni. Mo gbà á ládùúà, àtẹni tó yẹ kọ́mọ dìde ràn lọ́wọ́ tọ́mọ ò lè dìde ràn lọ́wọ́, àtẹni táyé ti pa ọmọ ẹ̀ dànù, àtẹni tó jẹ́ wípé òun fúnra ẹ̀ gan kò sí ìrànlọ́wọ́ kankan fún mọ́, bóyá torí wípé kò sí ọmọ àbí kò sí olùrànlọ́wọ́ tálẹ́ dẹ̀ ti dé fún. Mo fàsìkò yìí gbà á ládùúrà, ẹ wà nílé àbẹ wà lókè òkun, ibikíbi tó léwu kẹ́ wà, àṣẹ kó máa bá yín níbẹ̀ o. Ìrànlọ́wọ́ Ọlọ́run Elédùmarè, àwọn áńgẹ́lì Ọlọ́run lórí ilẹ̀ nínú ènìyàn, wọ́n á wá yín rí, wọ́n á ṣàánú yín. Bẹ́ẹ̀ ló máa rí fẹ́mi tí mo ń gbàdúrà fún yín o, àtẹ̀yìn tẹ̀ ń ṣàmì àdúrà yìí. Ògo ní forúkọ Olúwa Jésù Olúwa wa, àmín. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyé mi lẹ́ẹ̀kan sí, pàápàá jùlọ ẹ̀yin true lovers of Àpótí Ẹ̀rí Nazareth, ìtẹ̀síwájú ògo adúláwọ̀. Mo kí yín gidi gan. Mo fẹ́ sáré lọ straight to the point torí service bí yóò wà friendly lénìí. Àṣírí, ara àwọn àṣírí tí wọn ò fẹ́ kí àwọn ọmọ Yorùbá kankan kó mọ̀ lágbàáyé, ara àwọn àṣírí tí àwọn ṣàìtàn àgbáyé tí wọn ò fẹ́ kó ọmọ Yorùbá kankan mọ̀. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wa, pàápàá jùlọ àwọn ènìyàn kan tàdíjọ pariwo ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ló bá bàbá Tinubu jà kó tó dìgbà ìdìbò. Ṣùgbọ́n nígbà tí ìdìbò ti wá, tí bàbá ti gorí àga, ariwo wuyewuye yẹn, ariwo change, ó wálẹ̀. Adúpẹ́ fọlọ́run. Ara àwọn àdúrà tí mò ń gbà náà nìyẹn pé kọ́lọ́run bá mi fi òye yí àwọn ènìyàn wa pé ara wa là ń bájà. Ẹni tí ò wá lérí mọ́ ẹ ń lé ẹ, tí ò wo àdúgbò ẹ wá takò ẹ, tó dẹ̀ ń lérí ẹ lórí íńtánẹ́ẹ̀tì, tó ń pariwo ẹ kiri, ara ẹ ló ń bájà. Bọ̀ tí bẹ́ẹ̀ kọ́ ni mo wá ń lọ láàárọ̀ yìí. Ǹjẹ́ mọ̀ wípé most of àwọn tó bá bàbá yìí jà yẹn, wọn ò mọ̀ mọ̀. Bàbá Tinubu, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ kí sọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Most of àwọn tó bá bàbá Tinubu jà, wọn ò mọ̀ ọ́n mọ̀. Fèrè lásán lọ̀pọ̀lọpọ̀ wọn. Ohun tá a fún sínú fèrè ní fèrè fún síta. Oh my God, ta ló ń pè mí lọ́wọ́ ìbá ìtòrí Ọlọ́run? Ta lẹni tó ń pè mí? Báwo mo ṣe lè block nọ́mbà yìí? Ohun tá a fún sínú fèrè lásán, òun ni fèrè fún síta. Àwọn èèyàn wa ló máa ń fa àwọn nǹkan kan gbà mí. Ẹ ti pè lẹ́ẹ̀kínní, ẹ ti pè lẹ́ẹ̀kejì, èèyàn ò gbé. Sótún ní ìkọ́ tún máa pè lẹ́lẹ́kẹta. Hello? Ẹ jọ mú wa lórí call, please. So bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀rí tí ó dàbẹ́ ni pé wọ́n bá bàbá yẹn jà yẹn, wọn ò bá bàbá jà o, torí wọn ò mọ̀ọ́mọ̀. Fèrè lásán ló pọ̀ jù láàárín àwọn èèyàn tẹ̀ ń wò yẹn. Ohun tá a bá dẹ̀ fún sínú fèrè, Yorùbá lòun ni fèrè ń fún jáde. Àwọn kan mọ rírì, wọ́n mọ rírì ilẹ̀ Yorùbá. That's number one. Ẹ ṣe lé ní. Wọ́n mọ ògo tó wà nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ mọ agbára tọmọ Yorùbá ní. Ìdí nìyí tó fi jẹ́ wípé wọ́n mọ̀ wípé tíru akíkanjú bàbá Tinubu yẹn bá tún lọ dépò agbára, ó máa jẹ́ plus fúnlẹ̀ Yorùbá. Ẹ má ṣì mí gbọ́, ẹ má ṣì mí gbọ́. Ẹ need kẹ́ try láti understand ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ tó bá bàbá yẹn jà, wọ́n bá jà nínú àìmọ̀ kan. Ẹ rí pé there is a program tí mo ṣe ń gbà kan.
Mo ní ó dàbí ẹni pé ibi tọ́rọ̀ Yorùbá Nation yìí dé yìí kò ní root o. Ẹ farabalẹ̀, ẹ wo level Yorùbá Nation àti level Biafra, ẹ rí i pé kò jọra. Yorùbá Nation ọdún 3 ni, ṣùgbọ́n ìgbòkègbodò ìjàngbara ilẹ̀ Yorùbá, ó ti lé lọ́dún, ó ti lé ní 50 years tí Yorùbá ti ń struggle. Orúkọ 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 oríṣiríṣi ni wọ́n ti jẹ́ kó tó di pé wọ́n padà wá jẹ́ Yorùbá Nation. Now, ǹjẹ́ mọ̀ wípé fídíò kan tó jáde lánàá tí màmá kan ti ń sọ wípé àwọn IPOB wọ́n mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní, kí ló ń porúkọ ẹ̀ ní Lẹ́kí ngbà yẹn, wípé EndSARS, torí out up till now kò sẹ́ni tó lè sọ wípé nǹkan báyìí ló bí EndSARS, kò sẹ́ni tó lè sọ. Wọ́n dẹ̀ ń finance àwọn guys yẹn. Ẹ wọn bọ́rọ̀ kíní yẹn ṣe jẹ́, gbogbo wa náà la dá sí, gbogbo ọmọ Yorùbá ló dá sí láti support movement yẹn. But along the line, àwa ń gbọ́ awuyewuye. Mo kí Màmá Bọ́lájí. Àwa ń gbọ́ awuyewuye wípé àwọn ará bíi kí n là àwọn IPOB, à ń gbọ́ awuyewuye wípé wọ́n mọ̀ nípa kíní yẹn. Meanwhile, àwọn èèyàn kan sọ pé bàbá Tinubu ló ṣe. Can you imagine? Ẹni bàbá Tinubu ló plan EndSARS, ẹ tún ní bàbá Tinubu ló ní kó lọ attack àwọn èèyàn. Ṣé ẹ rí àwọn mistake tá à ń ṣe? No, akànjọ́ ń sọ̀rọ̀ bọ̀ ní o láàárọ̀ yìí, àwọn nípa àṣírí tí wọn ò fẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀. Àwọn àṣírí wọ́n fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ di ọ̀tá Tinubu unnecessarily, which we don't have to be part of them, and I have my reason. Ok, Tinubu wọlé o, Tinubu ò wọlé o, wọ́n mọ̀ ọ́n mọ̀, wọ́n lajú sílẹ̀ tí Tinubu fi gorí àga àṣẹ. Ó gorí àga àṣẹ tán, ẹ tún lè fẹ́ yọ. Now, tẹ́ bá wá yọ, kí ló dé tí gbogbo nǹkan tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń gbé jáde? The day one tí bàbá yẹn ti gbé àga ìdìbò ló yẹ kẹ́ ti mọ̀ wípé kò competent, vice ẹ̀ ò competent. Ẹ wá lajú sílẹ̀, ó wá bí tiyín, ẹjọ́ figagbága, ẹ ṣetán àti dà lágbónú báyìí, kó lè gbà. And àwọn ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kínní kan: tẹ́ bá lajú sílẹ̀, tẹ́ jẹ́ kó tẹ Tinubu lójúmọ́lẹ̀, tẹ́ believe wípé ẹ ṣèbí ẹ kò ṣe tiwa, ẹ particularly àwọn Yorùbá Nation generation, pé ṣèbí Tinubu ò ṣe tiwa, tẹ́ bá fi lè jẹ́ kó tẹ lójúmọ́lẹ̀, ó máa kan everybody. Àtẹ̀yin tẹ́ wà lókè òkun, àtẹ̀yin tẹ́ wà ńlé, ó máa kan everybody. Orí bíbẹ́ òun kọ́ ni oògùn orí fífọ́. Wọn ò fẹ́ kí Yorùbá débẹ̀. Bóyá bàbá yẹn gborí fence, ó gbójú window, gbẹ ìkùlé, ó gbáwájú ilé, ó gbẹnu ọ̀nà, mi ò fẹ́ mọ̀. Ó débẹ̀ lójú àwọn kan. Àwọn yẹn ló wá ń sọ yín sìn pé kò lè lọ dìbò. Ẹ ò ṣe tákù ẹ̀ nígbà tó gbé àga ìdìbò? Ẹ gba 100 million lọ́wọ́ ẹ̀ fowó card, many many things. Àtọ́dún yìí tí bàbá yìí ti ń plan kí ní ìbọ̀, ẹ tákù ẹ̀. Now ẹ wá ń tákù ẹ̀ wípé kò lè jẹ lọ. Àwọn kan lọ fún ní 10 days. Ẹ gbọ́ dáadáa, 10 days tẹ́ ẹ fún yìí, Tinubu nìkan kọ́ lẹ fún ní 10 days. Gbogbo ọmọ Yorùbá tó fẹ́ràn Tinubu, tó dẹ̀ jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá lẹ fún ní 10 days lórí àga yẹn. Ó dẹ̀ léwu, ó léwu, torí pé ẹ mọ nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. Then mo sáré ní message fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà ní house. Ẹ má jókòó kalẹ̀ síbẹ̀ yẹn kẹjẹ́ kó ba bàbá yìí lójú jẹ́, kẹjẹ́ kó ba ayé ẹ̀ jẹ́ lójú yín. Correction tẹ́yìn náà bá lè ṣe, ẹ ṣe nítorí bàbá yìí. Nípa ọ̀rọ̀ ó ṣe 70 billion, ó ṣe 510 billion tó ń sọ káàkiri lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ń complain. Màá play voice fún yín láàárọ̀ yìí táyé bá gbà mí. Ọ̀pọ̀lọpọ̀ ń complain pé 12 28,000 tó àwọn ń ná ní nǹkan tí Nàìjíríà dà. Wọ́n láwọn ò dẹ̀ bu yín pé ẹ fáwọn ní 8,000, bó tiẹ̀ jẹ́ pé out of almost 200 million people, 12 million people lẹ́lẹ́fẹ́ fún ní 8,000. Now 8,000 yìí sì, wọ́n ní kò tó sí ọbẹ̀ ọjọ́ 2, which is true. Nàìjíríà làwà wà, ilé làwà, kò tó síbi ọjọ́ 2. Wọ́n ló better káwọn dá owó yẹn padà fún yín, kẹ́ ẹ fi bá wa wá bí ilé ayé ṣe máa rọrùn. Ẹ jẹ́ kí iná wà. Tí iná bá wà, ọ̀pọ̀lọpọ̀ business á grow. Ẹ jọ, any number tó bá pè mí sí, mo máa block yín o. Ẹ̀yin lẹ̀ ń jẹ́ kó rí mi flag. Ẹ jọ, ẹ̀yin èèyàn, ẹ bá wa type love and like. So bí mo ṣe wá ń bọ̀rọ̀ bọ̀, Alfa Adik, mo kí yín. Bí mo ṣe wá ń bọ̀rọ̀ mi bọ̀, Tí ẹ bá fẹ́ kí bàbá Tinubu kó continue, tí ẹ ò dẹ̀ fẹ́ kí bàbá yìí kó gbójú bí lọ́wọ́ àwọn masses, mo ń sọ kíní kan fún yín lánàá, àwọn masses wọ́n control ayé o, àwọn mẹ̀kúnnù ló control ayé o. Ìjà mẹ̀kúnnù ò dẹ̀ da. Tó bá sì ń bẹ̀rù, tó bá ń sá gọ́lọ́gọ́lọ́, olówó lè máa ṣakọ. Tó bá di pé ó yá, mo fẹ́ kẹ́ pa mí, tí mẹ̀kúnnù bá lanu sọ pé mo fẹ́ kólówó pa mí, ó ti tán fólówó nìyẹn o. Mo fẹ́ ká wà very careful. Bó ohun tó ti pọ́n yín léjù, báwọn masses ṣe sọ pé àwọn ò fẹ́ owó yẹn, pé ẹ ṣe, pé inú àwọn dùn pé ti ẹ̀rántí àwọn, wọn ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ èèyàn ní owó bí tá a wà, ọ̀pọ̀ ìjọba ti ṣe, wọn ò ṣerú ẹ̀ rí. So àpẹẹrẹ nìyẹn pé bàbá yìí mean something. Okay, àwọn masses wá sọ pé owó yìí kéré jù fáwọn, wọ́n ní pé kẹ́ fi ṣe nǹkan tó máa fi jẹ́ kí ayé, àwọn nǹkan amáyédọrùn fáwọn. Èmi rò pé ó dáa bẹ́ẹ̀. Bó ṣe wá sọ yẹn, tèmi bá wà láàrin ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣòfin, tẹ́ ẹ jẹ́ amòfin, tẹ́ ẹ fẹ́ máa pín owó kiri, ìṣe lèmi náà máa ní pé owó tó tọ́ sèmi náà, ó yá, èmi náà dálẹ̀ ká fi ṣe nǹkan. Tó bá jẹ́ pé lóòótọ́ you are good leaders and you want to portray a good example, you want to maintain good legacy, ṣe lẹ́yìn náà bá sọ pé gbogbo owó tó fẹ́ fún ẹ̀yin náà tó jẹ́ ti tẹ̀yìn yàtọ̀ sí tó fẹ́ fi ṣiṣẹ́ fún ìlú, èyí tó jẹ́ tẹ̀yìn náà, ẹ̀yin náà yọ̀ǹda ẹ̀. Ẹ mọ reason ṣe rí? Àwọn nǹkan kan wà ó ti ní lójú jolè lọ, àwọn nǹkan kan dẹ̀ wà ó pọ́n nílé ju kó gbé gbogbo owó ayé fún èèyàn lọ. Ẹ̀rọ àwọn mẹ̀kúnnù tó complain pé àwọn ò fẹ́ owó yìí, most of them ò nílé lórí, wọn ò ní mọ́tò, àwọ̀sùn lẹ́lòmíì ṣe, títì lẹ́lòmíì wà, torí ilé tẹ́lòmíì ń gbé kò yàtọ̀ sí títì. Ẹlòmíì ò ní kẹ̀kẹ́ dé kó máa lọ́kadà dé kó máa ní mọ́tò, but most of ẹ̀yin aṣòfin, ẹ ní mọ́tò méjì, mẹ́ta, mẹ́rin, ẹ lọ́kadà oríṣiríṣi tẹ́túrà fún yàn, ẹ̀ ń sunlé tó wà òkè, ẹ̀ ń sun AC to AC, ẹ̀ ń jẹun tẹ́ fẹ́, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́. Now, kò sí nǹkan tó kọ́ sí yín láti sọ pé okay, portion tó jẹ́ ti tiwa this time around, àwa náà, ohun tó mú kẹ́yìn mẹ̀kúnnù tẹ́bi ń pa tẹ́ sọ pé ẹ ò fẹ́ 8,000 ká fi ṣe nǹkan fúlù, àwa náà ta dẹ̀ ti yó níwọ̀nba, a ò yé bí òpá wá, ṣùgbọ́n ṣá, ẹ gbà, ẹ̀yin ìjọba, ẹ bá wa fi kíní ran àwọn mẹ̀kúnnù lọ́wọ́ kí nǹkan lè fast. Kò tí ì sí nǹkan tó burú jù, ó máa really help gan, particularly ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ tẹ́jọ́ ọmọ Yorùbá, ṣẹ̀wọ̀n pélé lájọ wà. Ó máa really help because màá play voice àwọn èèyàn fún yín lórí ọ̀rọ̀ nǹkan tí àwọn ènìyàn ń sọ yìí. But before I play those voice nípa àwọn èèyàn tó ń pè mí, tó dẹ̀ ń concern, tó ń show concern nípa pé báwo lèèyàn ṣe máa mọ̀ tó bá jẹ́ pé ẹlẹ́gbẹ́ lòun, tàbí pé ẹlẹ́gbẹ́ ni ìyàwó òun, tàbí pé ẹlẹ́gbẹ́ lọ́kọ òun, tàbí wípé ẹlẹ́gbẹ́ lòun tí ò dẹ̀ mọ̀. Kò sẹ́ni tó jẹ́ ẹlẹ́gbẹ́ tí ò mọ̀, ẹ ò kàn kọ́ bí ara ni. Ẹ jẹ́ n sọ nǹkan méjì mẹ́ta kí n tó continue. Number one, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà o. Àgbẹ̀kọ̀yà ti dé, wọn ò dẹ̀ ní wọlé mọ́ lágbára Ọlọ́run. Ibi táwọn bàbá fi sí, àwọn òkú ọ̀run ti júwe ẹ̀, àwọn ọmọ kọlẹ̀ Yorùbá dẹ̀ ti rí, kò dẹ̀ ní wọlé mọ́. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ pé Àgbẹ̀kọ̀yà fẹ́, bóyá bàbá Tinubu gbówó kan fún wọn lọ́fin, wọn ò gbówó kankan fún wọn o. Àwọn kan wà tó jẹ́ pé ẹnu wọn ò dáa, but àsìkò tá a máa sọ̀rọ̀ nípa àwọn kọ́ lélẹ̀. Ohun tí mo kàn ń sọ fún wa ní pé kí ni o, Àgbẹ̀kọ̀yà ti ń jagun ìjàngbara láti kọ ìyànjẹ fúnlẹ̀ Yorùbá ọjọ́ ti pẹ́. Tí ò bá kí n ṣe bàbá Tinubu náà ló wà ń bẹ̀, anybody tó bá wà ń bẹ̀ tó yẹ pé láti make sure wípé ilẹ̀ Yorùbá ò bàjẹ́, nǹkan burúkú wọlé Yorùbá, Àgbẹ̀kọ̀yà máa support president yẹn. Ó tún wájú ọmọ Yorùbá, dandan ni kó support ẹ̀. So ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ máa tẹ́nu àbùkù bá nǹkan tí Chief Imam ń ṣe jẹ́ lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ẹ ṣọ́ra yín. Ẹ má sọ gbogbo wa di fracas. Gbogbo ò lè di fracas lórí social media. Tó bá rẹ̀ pé fracas lẹ́ ń wá, aláwọn tó mọ̀ nípa fracas á gbé wọn dìde, wọn á fèsì yín. Kò dẹ̀ sí nǹkan, kò sẹ́bọ tẹ fẹ́ rú, kò sí àṣàsí tẹ fẹ́ ṣe, kò ní bà wá tó ráwa náà ní, a ò ní sùn lé, a ní sùn kalẹ̀, a dẹ̀ ní lajú kalẹ̀ ká jẹ́ kí kàtàlùbọ̀ kó wá kó wọ̀. Bílẹ̀ Yorùbá ṣe máa dáa tó máa mókè tá wà, òun lèmi wà after o. A dẹ̀ lè jẹ́ agbẹnusọ Àgbẹ̀kọ̀yà kẹ́ máa rubbish Àgbẹ̀kọ̀yà. A lè jẹ́ agbẹnusọ fúnra àwọn bàbá Chief Imam Yorùbá yẹn kẹ́ máa sọ̀rọ̀ wọn láì dáa. A máa jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan tẹ̀ ń sọ nonsense lẹ́ ń sọ, kò sọpọ̀ lọ́nbẹ̀. Àfáà tó bá lè tọ́ka ẹ̀ rí pé òun ò jẹ sàárà rí, àbó òun ò bá wọn pín sàárà rí, kó na ọwọ́ ẹ̀ sókè. Ìtọ́ tí jẹ́ yẹn náà ló ṣe ń ṣiṣẹ́ lára ẹ̀ náà gbàrí gbé ti gbẹ́rẹ́. Ó yan sàká.
Bolo tí ń bá tiẹ̀ bọ̀, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe láhùn tó ó láhùn sí ara ẹ̀, ó tún fẹ́ láhùn sáwọn áńgẹ́lì bó tí bẹ́ẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Àwọn tó ń béèrè wípé ẹ ṣé ilẹ̀ Ìlọrin, ṣé ilẹ̀ Yorùbá ni, màá dá yín lóhùn díẹ̀ lénìí, mò ń bọ̀. Àwọn tó dẹ̀ ń béèrè wípé báwo làwọn ṣe lè mọ̀ tíyàwó àwọn bá lẹ́gbẹ́, ẹ jẹ́ n sáré sọ díẹ̀ fún yín. Ó lè má jẹ́ ìyàwó ẹ̀ ló lẹ́gbẹ́, ó lè jẹ́wọ́. Bó ṣe máa mọ̀ tó tẹ́lẹ́gbẹ́ bá wà lára ndí àbí tó bá jẹ́ lẹ́gbẹ́, number one, tó bá rìn lọ, tó bá ṣèwọ nìkan lọ́wọ́ alẹ́ tàbọ̀rọ̀wọ̀ ọ̀rọ̀lẹ́ tàbá àárọ̀ kùtùkùtù, o lè déédéé máa rí wípé àwọn èèyàn kan rìn bọ̀ lẹ́yìn ẹ̀, kó máa fìlì ẹ̀. Tó bá dẹ̀ wọ̀ ẹ̀yìn, ò ní rí wọn. Àpẹẹrẹ kìíní nìyẹn. O lè déédéé máa fìlì bí ẹni pé èèyàn kan ń bẹ́ sọ̀rọ̀ lápá ọ̀tún àbọ̀ ń bẹ́ sọ̀rọ̀ lápá òsì, tó bá dẹ̀ wọ ẹni yẹn, ò ní rí wọn. That's number one. Number two, o lè déédéé máa gbọ́ kó máa pe orúkọ ẹ ní àpèṣeré lẹ́ẹ̀kankan. O lè máa lọ wàá kọ́ déédéé gbórúkọ ẹni Tádé, wàá dẹ̀ wẹ̀gbẹ́, who is that? O ò ní rí ẹ̀dá alààyè kankan, wọ́n ń farahàn ẹ́ nìyẹn. Ṣùgbọ́n ìpele ní àwọn ẹgbẹ́ wọ̀nyí wà, òǹdẹ̀ ló pẹ̀lú nǹkan tó ń dalẹ̀ ayé rúlé nítorí pọ̀pọ̀lọpọ̀ ò mọ ibi tó jẹ́, kò mọ ibi tó ó kàn ń tẹ́rí bọ oríṣiríṣi ibi tí ó yẹ kó gbérí sí ni. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń tipasẹ̀ bẹ́ẹ̀ wọ́n ń sọ ògo nù. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ò yẹ kó tiẹ̀ dà ẹ́ láàmú, òun ló ń dà ẹ́ láàmú torí pé kí ni ò dára ẹ mọ̀. Number two, tó bá jẹ́ pé o máa ń ṣàkíyèsí pé tó o bá sùn, o máa ń sọ̀rọ̀ látojú oorun dé ojú ayé, tí wàá dẹ̀ mọ̀ pé ò ń sọ̀rọ̀, wàá mọ̀ pé ò ń sọ̀rọ̀ débi pé ọkọ ẹ̀ gan lè fọwọ́ gbá ẹ pé kí ló ń ṣe ẹ́ náà, MD, why tó ń ṣe báyìí díà, ṣó wà ókè, ta ló ń bá wí? Mi ò sẹ́yìn tẹ máa ń pretend o. Ìwọ tó mọ̀ pé o pretend, ẹlòmíì àtòjọ́ yẹn débi pé á tún làágùn, á serious gan. Ìwọ tó bá ti ń jí ẹ látojú oorun pé ah díà, bóyá ọkùnrin ni ẹ, bóyá obìnrin ni ẹ, ta lẹ̀ ń bá sọ̀rọ̀, ẹlẹ́mìí ni ẹ, ẹlẹ́gbẹ́ ni ẹ, o ní láti jí. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ jẹ́ kí n fún yín ní kẹta. Ìwọ tó bá jẹ́ pé o kì í sábà fẹ́ máa sùn láàrin ènìyàn, ó kàn máa ń ṣe ẹ́ bẹ́ẹ̀, tó bá wà láàrin èèyàn wá rí pé o ò lè sùn, ẹlẹ́gbẹ́ ni ẹ́. Mo fẹ́ kẹ́ ẹ mú àwọn nǹkan àṣírí ilé ni àsìkò tí ń tó. Ọlọ́run ti gbà fún Yorùbá, a ti wà lókè, a ò dẹ̀ ní wálẹ̀. Ẹni bá ló máa já wa wálẹ̀, Ọlọ́run á bojú ẹ̀ jẹ́. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sọ bí Yorùbá, àwa ni ká máa wá para wa run báyìí, ká máa para wa rẹ́ báyìí. Ìwọ tó bá jẹ́ pé o kì í like pé kó máa sùn láàárín ibi tí ọ̀pọ̀lọpọ̀ bá wà, o like kó máa sùn níbi tí ọ̀pọ̀lọpọ̀ bá wà, ẹlẹ́gbẹ́ ni ẹ́. Ìwọ tó bá jẹ́ pé tó bá sùn, àwọn èèyàn máa ń pè ẹ́ pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó flag program yẹn, ẹ jẹ́ kí love and like yẹn kó pọ̀. Ẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ, ẹ jọ̀ọ́. Màmá Bọ́lájí, ẹ bá mi share ẹ. Bàbá mi Kọ́lá Adams, ẹ bá mi share ẹ. Emmanuel Olúméyọ̀ Amúsàn, ẹ bá mi share ẹ, ẹ jọ̀ọ́, ẹ share ẹ, ẹ jọ̀ọ́, ẹ share ẹ. Afa Sodiq, ẹ jọ̀ọ́, ẹ love and like, ẹ love and like, ẹ share, ẹ jọ̀ọ́, ẹ má kàn máa dákẹ́. Ẹ mọ̀ pé kò sí gìrìgìrì lọ́rọ̀ wa mọ́, kò sí gìrìgìrì lọ́rọ̀ wa mọ́, ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́ mọ́. So ẹ wọ́n yọ Yorùbá nípò, Yorùbá ò sí ń pò ọlọ́pàá, kò sí ń pò navy, kò sí ń pò army, kò sí ń pò custom, kò sí ń pò NNPC, kò sí ní Tin Can Island. Gbogbo yẹn ti wálẹ̀, Yorùbá náà ti ń lẹ́nu. So ẹ jẹ́ ká focus lórí growth. Ẹ jọ, ẹ bá mi tẹ love and like, love and like yẹn ò tó. Màmá ní Bọ́lájí, mélòó lẹ ti share? Ṣé wọn pé ìrìn àjò tiwa kì í ṣe tó bẹ̀rẹ̀ lánàá? Bàbá mi Amúsàn Emmanuel, mélòó lẹ ti share? Ali Zaki, orúkọ yìí lágbára, Islak, salam aleykum sa. Ẹjọ, mélòó lẹ ti share? Ẹ má jẹ́ kí wọ́n flag kínní. Àṣírí tí ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́sìn àtolóṣèlú tí wọn ò fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mọ̀. Number one, wọn ò fẹ́ ká discover yìí pé orí la jẹ́ ní àgbáyé. Story kan wà, I don't know, maybe you have come across it, The Lost Garden Secret of Garden of Eden, The Lost Secret of the Garden of Eden. Ǹjẹ́ ọmọ pọ́n júwe àwọn nǹkan kan tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú Áfíríkà, tó dẹ̀ ní ṣe pẹ̀lú ilẹ̀ adúláwọ̀ nílẹ̀ Yorùbá nínú ìwé yẹn? Bọ́tí bẹ́ẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ́sìn.
Mo tún ka information kan lórí íńtánẹ́ẹ̀tì láìpẹ́ yìí ni wọ́n ń sọ wípé kó tó máa pe Áfíríkà ní Áfíríkà, ara àwọn orúkọ tó máa ń pè ara ẹ̀ ní the Mother Earth, ara ẹ̀ ní the Garden of Eden, kó tó di pa àwọn colonial master sọ di, kó tó sọ di kíni o, the Africa, ilẹ̀ adúláwọ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan, Ọlọ́run so bless wa nílẹ̀ adúláwọ̀ ju ọ̀pọ̀lọpọ̀ lọ, ṣùgbọ́n wọ́n yọ history wa lọ, wọ́n gbé history wa lọ. À ń sọ pé 2000 AD lẹ́yìn ikú Kristi la bẹ̀rẹ̀ sí ní ka AD after calendar tí wọ́n tó yàtọ̀, because àwọn ń ka tiwọn after the departure of Anobi. So now a ti ń sọ nípa ṣèbí 2000 lẹ́ ń sọ nípa ti Jésù. What about 15,000 years tí àwọn ìwé kan sọ̀rọ̀ nípa ẹ̀? What about 13,000? What about 100,000 of years tí wọ́n ń discover àwọn skull tó ti wá sílẹ̀ Áfíríkà rí? Oh my God, ẹlòmíì ti gbé agbárí ẹ̀ dání tí ò mọ̀ pa agbárí òun lòún gbé dání. That's not where I'm going now. When it is time we get there. So tó bá sọ wípé ẹlẹ́gbẹ́ lèèyàn, àwọn àpẹẹrẹ díẹ̀díẹ̀ lẹ ti rí yẹn, ó máa nírú oúnjẹ tí ò ní máa jẹ, ó máa nírú oúnjẹ tó yẹ kó máa jẹ. Ẹ̀mí ẹ̀ á máa sọ fún ẹ pé nǹkan báyìí ló ń ẹ jẹ. Tó o bá ti wá develop ẹ̀, o wà ní a particular, o ní particular favourite, anything wàá máa jẹ, o wà nílé tẹ̀síwájú, á máa paná ògo ẹ. Ẹlòmíì ìṣẹ̀dá ẹ̀ kò jẹ ìgbín, ẹlòmíì ìṣẹ̀dá ẹ̀ ó jẹ ìgbín, ẹlòmíì ìṣẹ̀dá ẹ̀ kò jẹ ẹlẹ́dẹ̀, ẹlòmíì ìṣẹ̀dá ẹ̀ ó jẹ ẹlẹ́dẹ̀, ẹlòmíì ìṣẹ̀dá ẹ̀ kò jẹ ẹran màálù, kò jẹ ẹran àgbò, ẹran ìgbẹ́ nìkan ló jẹ, ẹlòmíì ìṣẹ̀dá tiẹ̀ jẹ. Gbogbo wa la ní nǹkan tó bá tiwa mu. And one among the problems tọ́pọ̀lọpọ̀ fi ń bá Ọlọ́run jà léni, tó fi máa jẹ̀bi ikú tí wọn ò bá yí padà, òun ni pé kí ni o, Ọlọ́run kì í dá èèyàn kéèyàn má ní ṣòro. Ọlọ́run dẹ̀ ti mọ̀ pé èèyàn máa ní ṣòro, so Ọlọ́run ti dá wa pẹ̀lú gbogbo solution. But ibi tí problem àwa èèyàn wà ni pé a ò mọ̀nà sí solution wa, and we are not ready to get a teacher, we are not ready to get a guide that will lead us to how we can tap into our destiny. There is always somebody ahead of you. There is always a guide from God, from the universe. There is always a guide from the powers that be that are sent into this world because of your particular project and particular mission on this planet Earth. Until you get that person, you cannot grow. Ayé aláyé lọ̀pọ̀lọpọ̀ ń ṣe, ṣùgbọ́n mo gbà ládùúà gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin fans, àwọn followers tó ń tẹ̀lé Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀, mo gbàdúrà fún yín lónìí, ẹ ò ní ṣayé aláyé mọ́. Ayé aláyé lọ̀pọ̀lọpọ̀ ń ṣe, but àsìkò tá a máa tú kò tí ì yá, tó bá yá máa débẹ̀. But mo fàsìkò yìí gbàdúrà gbogbo ẹ̀yin abiyamọ tí ìrìn àjò yín láyé ti sọ wípé kí ìrìn àjò yín kéré kẹ́ má lè jẹ wọn mọ́, tàbí kí ìrìn àjò ọmọ yín kéré kẹ́ má ba lè jẹ wọn mọ́, nípa ìrìn tẹ́yìn rìn, tí bàbá yín rìn, nípa ìmọ̀ kan tí yín tàbí ti ọmọ tàbí ti àwọn àdúgbò tẹ wà tàbí létẹ gbé, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, májẹ̀mú ìpè ẹ̀mí àwọn wòlíì dìde lónìí, ó tún gbogbo ẹ̀tọ́, ó da owó ayé rú, ó yí agbára ìpín ibi padà, ó dẹ̀ mú àtúnṣe àti àtúntò ńlá, ó fi bẹ̀yìn wò bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà láàyè. Má worry, wọ́n máa bú ẹ tó o bá lógo, kò sẹ́ni tó máa bú ẹ. Wo àwọn tó ń bú ẹ, ṣé wọ́n tó ẹ? Wo àwọn area bí tó wà láyé, ṣé wọ́n débẹ̀ rí? Wo àwọn ibi tí wọ́n ti dé. Tó bá jẹ́ pé wọ́n débẹ̀ rí, ìwọ wo àwọn ibi tí wọ́n fẹ́ lọ, ṣáwọn lè lọ bẹ̀? Wo àwọn dream tiẹ̀, think about your future. So ara àpẹẹrẹ tí èèyàn bá lẹ́gbẹ̀lẹ́ tí mọ̀ yẹn, wà á dédé máa gbóhùn. Ọ̀pọ̀lọpọ̀ tó ní mo gbóhùn Olúwa, Olúwa pè mí, àwọn ẹgbẹ́ ẹ̀ ló pè ẹ́. Ẹgbẹ́ ọ̀run wà, ẹgbẹ́ ayé wà. Ẹgbẹ́ ọ̀run ọ̀pọ̀lọpọ̀ ló pè ọ̀pọ̀lọpọ̀. Kì í dẹ̀ ṣe problem, it's not a crime. Tó bá ń dédé gbóhùn, òun rìn lọ, òun gbóhùn, gbogbo ẹ̀ náà kọ́ ní ayé ń dẹ̀ láàmú, ó fẹ́ ya wèrè. No, má jẹ́ kó tútùkùtù sínú ògo fún ẹ o. Àwọn ẹgbẹ́ yẹn ń jẹ́ kó yẹ pé àwọn wà pẹ̀lú ẹ. Tó o bá gbàdúrà ń bi tó o ti gbóhùn yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ àṣẹ máa dáhùn ni, torí àwọn ló máa fàṣẹ lù. But you don't know how to recognize them. It's one of the problem. Now, àwọn kan dẹ̀ wá wà tó jẹ́ ìyàwó ilé tó jẹ́ pé wọ́n ti mọ Àṣírí ẹgbẹ́ wọn, tó dẹ̀ ń fún wọn ní nǹkan tó fẹ́, tó dẹ̀ ti ní teacher, tó ti ní guide tó ń guide wọn. Wọ́n máa ń lo ẹgbẹ́ yìí láti disturb ọkọ tọkọ òdẹ̀ nímọ̀. Báwo ló ṣe lè mọ̀? Iṣẹ́ tó ti ń gbèrú, tó ti ń wọlé, á kàn déédéé stop níjọ́ tí wà tí ẹ bá ti jà. Ó ń lo ẹgbẹ́ lé ẹ lórí. Tó bá jẹ́ pé ìyàwó tó máa ń jáde, ó lè lo ẹgbẹ́ ayé, bóyá kò ní tọ̀run àbí kò mọ̀nà tó fi máa gẹ̀ẹ́tì àwọn tọ̀run. Tó bá jẹ́ ìyàwó tí ò jáde, tó kàn máa jókòó sínú yàrá, tó máa daṣọ borí, tó máa déédéé sunkún, tètè lọ múra o, tètè lọ múra, tètè wẹ̀yìn wò. Number one, kọ́kọ́ wò, ṣé mo ṣe ọmọ ìyá bí mi ò ṣẹ́? Tó o bá ṣẹ́, tètè ya sáré ilé oní sweet, ilé oní Viju milk, ilé oní làkàsírà, tètè ya sáré kó mọ bó ṣe máa lọ fún omijé yẹn, kò gbọdọ̀ lọ bẹ́ẹ̀, torí pé ìyẹn ló burú jù. Àwọn tó lẹ́gbẹ̀ẹ́ ọ̀run yẹn tó máa ń connect, ó lè sá lọ sí Amẹ́ríkà níbi tó sùn sí nínú yàrá tó tira wọn mọ́, wọ́n á dẹ̀ connect. Àwọn ẹ̀mí tó ń ṣiṣẹ́ lọ́wọ́n á dẹ̀ wọnú ẹnìkan, ẹni tí òmò ẹ̀rí á dẹ̀ lagi mọ́ ẹ, á dẹ̀ sọ ẹ́ lóko, wọ́n á dẹ̀ fàáyà ẹ níbi iṣẹ́, òyìnbó á dẹ̀ máa bá ẹ jà. Ọlọ́pàá tí wà tí ò lẹ́sẹ̀ tó mọ̀ pé oníwèé mọ́tò á dẹ̀ dá mọ́tò ẹ dúró láàrin títì. Kí lẹ fi ń ṣeré yìí? 25 wà. Ọlọ́pàá tí wà tí ẹ ò dán ní problem rárá, tó mọ̀ pé you are driving well, o ò dúró sí obstruction, o ò gbàyàn, Ọlọ́run rẹ̀ ń jẹ́ o gbàyàn, á kàn déédéé bẹ̀rẹ̀ sí ní probe ẹni tí wàhálà dẹ̀ fi máa débẹ̀ yẹn báyìí. Àwọn nìyẹn. Tètè padà sílé, tètè mú call kó tètè settle ẹ̀. Ẹni tó ju ẹ lọ tó ń bá rìn, kẹ́ tètè yanjú ìjà kó má bàa gbé ẹ lóní ìdájọ́ ayé lọ́wọ́. Wàá ṣàkíyèsí pé ìgbà tó bá ti fara ní ju bó ṣe yẹ lọ, ìnira máa dé báwọn náà naturally. Ẹlẹ́gbẹ́ níyàwó ẹ̀, ó dẹ̀ mọ iye ẹgbẹ́. That's why ìwọ ọkùnrin náà, ó gbọ́dọ̀ mọ̀ wípé o kì í ṣèèyàn lásán. Ọlọ́run dáwọ́ náà, ó dẹ̀ dá ẹ pé ìwọ náà ti ṣẹgbẹ́ lọ́run kó tó wálé ayé. Ṣùgbọ́n afẹ́ ayé, fàájì, àwa la wà ń bẹ̀, they must see us, kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ rántí ẹ̀dá tó ń ṣe. Ìdí nìyẹn tí àáfàá wèrè kan fẹ́ fa halẹ̀ mọ́ ẹ, tí wòlíì wèrè kan fẹ́ halẹ̀ mọ́ ẹ, tí babaláwo wèrè kan fẹ́ halẹ̀ mọ́ ẹ. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àáfàá gidi, wòlíì gidi, babaláwo gidi kò ní halẹ̀ mọ́ èèyàn, kò dẹ̀ ní bẹ́ẹ̀bú tí ò yẹ kó bú ńgbà tẹ́ ò ṣẹ̀. Ìwọ ni kò dára ẹ mọ̀. Oyin Mádé Bùkúnọlá, mo kí yín o. Àwọn tó pè yín ní oyin, jẹ́ mọ̀ pé ó ní tọ́rí tó fi pè yín ní oyin. Ṣé tẹ bá jíṣẹ́ ṣì máa ń lá oyin àti iyọ̀ṣẹ́ fi ń ṣàdúrà fúnra yín? Àbẹ̀kàn máa jí ẹ̀kan máa lọ wẹ̀ ń ti yín, Jésù mò ń lọ láṣẹ rẹ̀ máa bá mi lọ tán o. Àsìkò tá a ṣe máa ṣe gbogbo yẹn ò tí ì yá, ẹ jẹ́ ń padà wá. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé orúkọ òun gangan nínú ẹ̀ ní àṣeyọrí òun wà láyé. Now coming back to the issue, àwọn tó ń gbèrò wípé wọ́n fẹ́ bá ìjọba Tinubu jà, ẹ má jẹ́ ká wa support wọn. Ọmọ Yorùbá tó mọ nǹkan tó ń ṣe ni mò ń bá wí o. Ẹ má jẹ́ ká wà ń bẹ, ẹ má jẹ́ ká join wọn. Ẹni tó bá fẹ́ jà, kó lọ bá bàbá l'Àbújá. Ẹ má jẹ́ ká wà join wọn. Èyà Yèyé Oge wa, Yèyé Oge Go Pan Africa náà wá, Bukola Fadípẹ̀, ẹ kú ọdún 25. Ego Pan Africa ń padà bọ̀ lálìmọ̀ṣọ́ o, ẹ máa múra lẹ̀. Àwọn Àgbẹ̀kọ̀yà ti fún wa lóyè, a dẹ̀ fẹ́ celebrate ẹjọ́ bá dé mi, ẹ máa múra lẹ̀. Ìjọ yẹn náà la máa ṣe prayer tèkó tọ́lọ́run bá fẹ́, tàbá dẹ̀ máa change ẹ̀, máa jẹ́ kẹ́ gbọ́ bọ̀tẹ́ máa múra lẹ̀ o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Gbogbo àwọn TAMPAN, gbogbo àwọn ANTP, ẹ bá wa kí wọn o. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ẹ má jẹ́ ká support àwọn tó ń bá bàbá yẹn jà. Oh my God, please, I'm on a program, can you call me back in 30 minutes time? So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ẹ má jẹ́ ká darapọ̀ mọ́ àwọn tó ń bá Tinubu jà. Bẹ́ẹ̀ ni, ìjà yẹn ò kàn wá. Wọ́n ń jà lọ́rùn lélẹ́yìí, kò kára ayé, because ìgbà tí táwọn Fúlàní wà ń bẹ̀ tó ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lára, tẹ̀mí fẹ́ bọ́, tọ́pọ̀lọpọ̀ wa ò lè gbélé tá lè gbọ́nà, àwọn Fúlàní wọn ò kọjú ogun lu bàbá wọn. In fact, ìgbà tó tún padà délé gan, atúrò àwọn ọmọ ìlú ẹ̀ tó tún lọ fi jó, wọ́n fi lọ pàdé ẹ̀. So ó ti bọ́ sọ́wọ́ Yorùbá náà nìyẹn. Ìwọ tó bá ní grudges pẹ̀lú bàbá yẹn, lọ dáná sun, lọ gbàgbé ẹ̀.
Gbàgbé àwọn wèrè tó jẹ́ wípé iṣẹ́ tiwọn ni pé tó bá ti tẹ̀lé lórí kan, kàkà kan wá bọ́ ṣe máa mú ọ̀nà olórí yẹn kó tòrò pẹ̀lú àwọn èèyàn ṣe lọ́tún máa dárúgúdú sí i, kó lè jẹ́ pé àwọn àtolórí yẹn nìkan ló ń rí. Wọ́n ṣe é fún bàbá Tinubu, wọ́n ṣe é fún bàbá Májàsọ́lá náà, kó lè jẹ́ pé àwọn nìkan ló close mọ́ wọn, ò fẹ́ kẹ́lómi close mọ́ wọn. Á máa dẹ́rù bà yín, wọ́n máa halẹ̀, wọ́n máa bú yín, kẹ́ lè máa bú ẹni yẹn, kẹ́ lè máa bàjà. Ọlọ́run á san fún oníkálukú yín gẹ́gẹ́ bí iṣẹ́. Àdàbí ilẹ̀ Yorùbá ló máa bí gbogbo wa léèrè iṣẹ́ tá a bá ṣe sílẹ̀ Yorùbá. Ó wà lé, ó wà lókè òkun, àfi táfẹ́fẹ́ ò bá débi tó wà. Ẹ má jà bá Tinubu jà. Ok, ṣé ìgbà tẹ́ bá sọ pé Tinubu kò right, kò right, ṣé àwọn tí wọ́n sọ pé àwọn fẹ́ kó nílùú àwọn, àwọn fẹ́ wá sí ọ̀dọ̀ àwọn ọmọ àwọn tó ń tajà lóṣòdì, lálábà, níládìípọ̀, àwọn fẹ́ wá claim olè, àwọn dẹ̀ fẹ́ wá sọ pé kí ni o, kí ló ń porúkọ ẹ̀, sit at home àwọn fẹ́ ṣe ń bẹ̀, ṣé àwọn yẹn jà lórí right? Àníbi tọ́rọ̀ ń lọ, oníkálukú máa padà lọ sílé, ó máa padà lọ olórí bàbá ẹ̀, ó máa lọ wá àwọn bàbá ńlá ẹ̀, bàbá ẹ̀, ó máa lọ wá gbogbo wa la níbi tá a ti ṣẹ̀ wá. Ìfẹ́ owó, ìfẹ́ ipò, ìfẹ́ mo fẹ́ dà, mo fẹ́ dà, kí ni mo fẹ́ dà, báwo lọ́la mi ṣe fẹ́ rí, òun ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ wa ká wọnú wàhálà àti gbàgbé ibi tá a ti ń bọ̀. Then ẹ̀yin kan tẹ́ kàn ń lérí, à ń gbọ́ voice note ìkan náà wà tí brother wa, brother Koiki, play lẹ́nujọ́ mẹ́ta yìí. No, mi ò fẹ́ go too much on that tape, but mo kàn fẹ́ sọ fún gbogbo èèyàn ní ìwọ tó o bá rìnrìn kùnrìn, tíjọba bá ti gbẹ́ ẹ mú, àwọn àgbàlagbà máa ń sọ pé ẹni tíjọba bá bá jà, Ọlọ́run ló bá jà. Ẹni tíjọba bá ti mú, Ọlọ́run ló mú. Torí pé ẹnìkan ṣokọ́ níjọba, ìjọ àwọn lọ́balọ́ba alágbára lọ́kùnrin lóbìnrin, àwọn èèyàn bíi tiẹ̀ láì lóye ọkùnrin àwọn jọ, wọ́n sọ pé ìjọba, ìwọ wá ló fẹ́ bá wọn jà, tó bá ti mú ẹ sọ́wọ́, má rò pé ẹnìkan máa torí ẹ pariwo. Ẹ fẹ́ kó nǹkan ogun wọlé. Ẹnìkan ṣo tó lè pàṣẹ for now nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí aṣíwájú, gbogbo ọmọ Yorùbá dẹ̀ tẹ̀lé, òní Tinubu. Ẹ fẹ́ kọ̀. Ṣé gbà tí Buhari ní pé anybody ò gbọ́dọ̀ náwó old note, ṣé ẹ tẹ̀lé ni? Ṣé ẹ like ẹ? Ẹ tí Tinubu náà bá sọ pé báyìí ni, ẹ like ẹ, ẹ like ẹ, gbọ́dọ̀ tẹ̀lé, torí pé ìṣojú olóko òní láṣẹ gbó, ìṣojú ẹ̀yìn aláṣẹ yẹn, àwọn ẹ̀yìn olófin yẹn ni bàbá yẹn ṣe gorí àṣẹ lẹ́ṣẹ̀. Ẹ ti gbọ́ pa àṣẹ lé lọ́wọ́. Òótọ́ ni pé àwọn kan wà tribunal, àwọn amòfin kan wà, wọ́n lè yọ, wọ́n lè ṣe. Tẹ́ bá rí ṣe, Ọlọ́run ló fún yín ṣe. Ṣùgbọ́n ṣá, ẹ ò lè gba orí lọ́wọ́ ọmọ Yorùbá. Àsìkò ọmọ Yorùbá ti dé. Ẹ jẹ́ ká gbàgbé politics táwọn èèyàn wá ń play káàkiri, tó fi ń parọ́ mọ́ra wọn, tó ń bára wọn jà. Àṣàkẹ́ Lábọ̀dé, thank you. Politics làwọn èèyàn ń lò tó fi ń bára wọn jà, tó fi ń bára wọn jà, tó wá ń parọ́ fáwa tá àwa laymen, laywomen, àwa tá wà lọ́wọ́ ọ̀nù, tá wà ń sàlẹ̀, ọ wá ń fúlu wa, báyìí ní kẹ́ ṣe gbà, báyìí ní kẹ́ ṣe gbà. No more. Mo wá fàsìkò yìí bá gbogbo ẹ̀yin lọ́balọ́ba sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, dé Kétu, dé Kútọ́nù, dé Ghana, gbogbo ẹ̀yin ọba, dé Amẹ́ríkà, dé Germany, dé Brazil, dé Cuba, gbogbo ibi tí àwọn ọmọ Yorùbá ti jọba, tẹ́ ti jẹ́ olórí sí, mo fàsìkò yìí bẹ̀ yín. Ẹ̀bẹ̀ náà ni wípé ìgbésẹ̀ tẹ́ ń gbé lọ́wọ́ yẹn, wípé kí wọ́n fún ìjọba Yorùbá náà ní holiday tiẹ̀, bó ṣe ń fún Christianity lọ́lùdé tó bá ti fẹ́ ṣe Christmas, bó ṣe ń fún Islam lọ́lùdé tó bá ti fẹ́ ṣe Iléyá, pé wọ́n máa máa fún Yorùbá náà lọ́lùdé tó bá ti fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe. Ẹ má jáwọ́ lórí ẹ̀. Ẹ má gbogbo ẹni tó fẹ́ dín lọ́wọ́, ẹ má dá wọn lóhùn. Ẹ gbé ìgbésẹ̀ yẹn. Ọlọ́run wà pẹ̀lú yín, Elédùmarè wà pẹ̀lú yín, àwọn alálẹ̀ wà pẹ̀lú yín. Ẹ máa rí i ṣe. Ẹ press further. Bàbá Tinubu, ara nǹkan tọ́lọ́run ní kẹ́ wá legalize nìyẹn ní Nàìjíríà tí ò dẹ̀ ní yẹ̀ mọ́ for life. Tẹ́nìkan bá kàn ń jam talk, ó ń jam talk ni. It's just a pity. Ẹ̀sìn sọ mí doge lọ́pọ̀lọpọ̀. Many people tó yẹ kó fi ní ọ̀gá, kó fi kọ́ṣẹ́, kó fi ní enlightenment lórí nǹkan tó pè ó bá ní pastor ní ẹ, wòlíì ní, àfáà ní ẹ, kó fi yẹ kó mọ̀rọ̀ tó yẹ kó sọ, ẹni tí ó yẹ kó sọ̀rọ̀ sí, tí ó yẹ kó sọ̀rọ̀ sí, tó fi yẹ kó mọ̀. Ẹ ò ní, ẹ ò lẹ́kọ̀ọ́, ẹ ò gbẹ̀kan yẹn, ẹ̀kọ́ ojú kan lẹ ní. That's why táyé yín fi wà lójú kan. Ẹ lówó, ẹ ní mọ́tò, yín ò sọ pé ẹ ti wá di nǹkan. Ẹ so tówẹ́lì ìyàwó yín mórí, yín ò sọ pé kí ni ẹ ti wá di ọ̀gá gbogbo ayé. Mind your speech. Ìlú Ìlọrin tí ẹ̀ ń pariwo, ìlú Ìlọrin, ìlú Ìlọrin, ìlú Ìlọrin, àwọn tó sọ pé ara pàtì ilẹ̀ Yorùbá ló wà, wọn ò parọ́, wọn mú evidence jáde. Ìyẹn ò di pé kẹ́ wá máa bẹ́ èbú. Ṣẹ́dá àwọn tó bá ti ń lọ sórí social media, tó lọ ń bú èbú, tó ń bú ìyá èèyàn, tó ń bú bàbá èèyàn yẹn, wọ́n fẹ́ wá kóyàn láyà jẹ, ká má ba lè sòótọ́ ọ̀rọ̀ mọ́ ni. Ẹ má dá wọn lóhùn. Ẹni tó bá ti ń ṣẹ̀kẹ́ èbú jù, just know they don't have message. Ayé wọn ti bàjẹ́, wọn ò ní message. Wọn.
Wọn nígbà tó fi ń bá Ọlọ́run sọ̀rọ̀, tó fi ń béèrè lọ́wọ́ Ọlọ́run, "Ọlọ́run, kí ni kí n wí?" Ọlọ́run ò lè sọ fún ẹ pé kó lọ máa bú bàbá ẹ, kó lọ máa bú ẹgbẹ́ ẹ̀gbọ́n ẹ, kó lọ máa bú ẹgbẹ́ ìyá ẹ torí kò fẹ́ ṣẹ̀sìn. It's never done anywhere. So sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa rántí àwọn tó mọ̀rọ̀ gbọ́ o. Tẹ́ bá sọ pé ẹ̀sìn yín kì í ṣe ẹ̀sìn páńlé, tẹ́ bá sọ pé ẹ̀sìn yín kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan, ẹ jẹ́ kí ọ̀rọ̀ ẹnu yín àti ìhùwàsí yín náà, ẹ jẹ́ kó sọ pé ẹ kì í ṣe oníjàgídíjàgan sà. Ẹ jẹ́ kí ó sọ wípé ẹ kì í ṣe oníjàgídíjàgan mà. So ohun tí Àgbẹ̀kọ̀yà wà fún òun ni wípé kí ni? Ìjàngbara, ìjà òmìnira, ìjà ààbò fúnlẹ̀ Yorùbá, fún gbogbo ọmọ Yorùbá, bó ṣe wà nìyẹn láti centuries back. So anybody tó bá fẹ́ gbógun ti ọmọ Yorùbá àbí kógun wọlé Yorùbá ń sìn, Àgbẹ̀kọ̀yà máa takò yín. Ìyẹn ò sọ pé bóyá Tinubu ló rán wọn àbí bóyá wọ́n ń gbèjà Tinubu. No, Àgbẹ̀kọ̀yà will question you because àwọn lọ́kọ́kọ́ jagun ilẹ̀ Yorùbá tẹ́ dúró lé lórí yẹn, tẹ́ ti ń jọba, tẹ́ ti ń joyè, tẹ́ ti ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe, tẹ́ ti ń wọṣọ amòfin tẹ́ ń ṣe yẹn. Àgbẹ̀kọ̀yà ló kọ́kọ́ jagun ilẹ̀ yẹn. Bóyá ẹ gbàgbé ni, ẹ jẹ́ ká rán yín létí. Then ẹ jọ, ẹ̀yin aṣòfin wa lẹ́ẹ̀kan sí, wọ́n ń bẹ̀ yín, wọ́n ń rọ̀ yín o. Wọ́n ní kẹ́ ẹ jọ, kẹ́ ẹ torí títọ́ lọ́rùn owó tí ó dà yín pọ̀ pẹ̀lú àwọn mẹ̀kúnnù, kò bá dáa báwọn mẹ̀kúnnù ṣe yọ̀ǹda tiwọn pé kíjọba fi túlù ṣe. Ẹ̀yin náà ẹ yọ̀ǹda tiyín, ẹ jẹ́ kíjọba fi túlù ṣe. Ohun tó lè pọ́n yín lé nìyẹn o. Mi ò ní parọ́ fún yín, ohun tó ti ní lójú jolè lọ ó wà o. Then kí n tó go too far, ẹ jọ, ẹnìkan pass message lórí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Ìlú wa ní ìlú Islam, ìlú wa kì í ṣe ìlú Islam. Ẹnìkan ní message fún gbogbo wa, ẹ jẹ́ ká gbọ́ message bọ̀dá yẹn náà. A nídìí ká máa jà káàkiri torí ẹ̀sìn, torí òṣèlú. No, ìyẹn ò help wa, ìyẹn ò help wa at all. Nǹkan tó help wa ni kẹ́ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Mi ò mọ nǹkan tó bóyá kí n dẹ̀ padà wá play voice yẹn. Ó dàbẹ̀ ni pé network yẹn ò ṣe, kò wá friendly. So màá fẹ́ round up nbí kíní yẹn ò kò play. Maybe I will come again about it later. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn ènìyàn sọ, pàápàá jùlọ brother mi kan tiẹ̀ sọ̀rọ̀. Ká tó lọ sórí ọ̀rọ̀ ẹ̀sìn yẹn, jẹ́ kí n wò ṣé mo rí voice wọn ṣá. Àwọn oníkọlù igun ò jẹ́ kí.
Hello. Ẹ̀yin lẹ pè mí sí pé ẹ fẹ́ kí wọ́n rí.
Ok.
Àpótí ẹ̀rí, ṣàlàáfíà lẹ́wà àti gbogbo etí tó ń gbọ́ àtẹ̀jíṣẹ́ mi ní ibikíbi tí a bá wà. Topic méjì mo fẹ́. Àpótí ẹ̀rí, ṣàlàáfíà lẹ́wà àti gbogbo etí tó ń gbọ́ àtẹ̀jíṣẹ́ mi ní ibikíbi tí a bá wà.
Àlàáfíà ni gbogbo ọmọ Yorùbá wà, gbogbo náà ló ń gbọ́ yín báyìí.
Topic méjì mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lórí àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ìlú wa. Topic àkọ́kọ́, ó dá lé orí ẹ̀sìn, tí mo dẹ̀ ní òye pé kò yẹ kí ọ̀rọ̀ ẹ̀sìn kó dá ìjà sílẹ̀ ní Nàìjíríà, àgàgà ní South West, nítorí pé ọjọ́ náà rí bí àná tí wọ́n bá lu ìlú eléégún kọjá ládùúgbò wa, nígbà tá a bá ní nǹkan kan tá à ń ṣe, a máa tẹ̀lé eléégún.
Power off.
Ó tiẹ̀ ti dá báyìí. I think I will come back again. The power bank is not working. It's slow.
Màá padà play voice brother yẹn. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ mi, gbogbo ẹ̀yin tí ẹ tẹ̀lé mi lónìí, tí ẹ dẹ̀ bá mi share ẹ̀. Lágbára Ọlọ́run, ojú òní tì wá, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí. Òkè báyìí la máa máa lọ. Ẹni tó bá ní pé ká má lọ sókè, òun lòrun máa já wálẹ̀. Gbogbo ẹ̀yin tí a dẹ̀ dìjọ́ ń ṣàdúrà papọ̀, ìṣọ́ òru wa ìjọ tó pé 21, tá a parí 21 days, mo sọ fún wa pé tó bá dijọ́ kejì, mo fẹ́ bá wa ní gbólóhùn, mo fẹ́ ní personal conversation pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wa. But gbà tó pé 21 days yẹn, bá yẹ ṣe 21 days tán, làwọn Àgbẹ̀kọ̀yà fún mi ní emergency call. I left for the program. Since then, mi ò tí ì padà sórí ìṣòro yẹn. Má fi bínú. Lágbára Ọlọ́run, we continue our prayer very soon. One love keep us together. Ẹ ṣé. Má jẹ́ kó balẹ̀ Yorùbá jẹ́ lójú ẹ̀, má jẹ́ kéèyàn kan tàn ẹ́ jẹ. Kò sẹ́ni tí kò lẹ́gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tó gbàgbé tiwọn, àwọn ọlọ́dà lárìnká. Àṣírí tó wá wà ńbẹ̀ ni pé àṣẹ inú àti àfáà àti wòlíì àti babaláwo àti mèrè àti eégún àtọ̀sọ́yìn, be you whatever you call yourself, àṣẹ inú òní gbogbo wa ń lò. Kò sẹ́ni tí kò ní àṣẹ inú, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀rọ̀. Bí ẹgbẹ́ oníkálukú dẹ̀ ṣe lágbára sí, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So tó bá ti tásìkò, màá tún máa fi yé wa jù báyìí lọ. One love keep us together. Ẹ jẹ́ ayáṣẹ́ o, kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run. Ẹni tó bá robi sí wa, àwọn ọlọ́run máa forí gbé.